Mátíù orí 14, ẹsẹ̀ 22 sí 32. Lójú kan náà Jésù sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí wọn kí ó síwájú rẹ̀ lọ sí apá kejì nígbà tí òun tú ìjọ ènìyàn ká. Nígbà tí ó sì ti tú ìjọ ènìyàn ká tán, ó gun orí òkè lọ òun nìkan láti gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, òun nìkan wà níbẹ̀. Ṣùgbọ́n nígbà náà li ọkọ̀ wà láàrin adágún tí ìrúmi ń tì í síwá tì í sẹ́yìn, nítorí tí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Nígbà tí ó di ìsọ́ kẹrin òru, Jésù tọ̀ wọ́n lọ, ó rìn lórí òkun. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i tí ó ń rìn lórí òkun, ẹ̀rù bà wọ́n, wọ́n wí pé iwin ni. Wọ́n fi ìbẹ̀rù kígbe sókè. Ṣùgbọ́n lójú kan náà ni Jésù wí fún wọn pé ẹ tújú ká, èmi ni, ẹ má bẹ̀rù. Pétérù sì dáhùn dá a lóhùn wípé Olúwa, bí wọ́n bá ní, pàṣẹ kémi tọ̀ ọ́ wá lórí omi. Ó sì wípé wá. Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ó ń rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Ṣùgbọ́n nígbà tí ó rí tí afẹ́fẹ́ le, ẹ̀rù bà á, ó sì bẹ̀rẹ̀ sí í rì. Ó kígbe sókè wípé Olúwa, gbà mí. Lójú kan náà Jésù na ọwọ́ rẹ̀, ó dì í mú, ó sì wí fún un pé ìwọ onígbàgbọ́ kékeré, èé ṣe tí wọ́n fi ń ṣiyèméjì? Ẹsẹ̀ tá a ti dúró. Nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ dá. Olúwa Ọlọ́run ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀. La ọ̀rọ̀ rẹ yé wa. Ìjì ayé wa, làásìgbò ayé wa, ìrúmi ayé wa, pẹ̀lú ọwọ́ agbára rẹ lórúkọ Jésù Kristi, jẹ́ ká dákẹ́ jẹ́. Kógo jẹ́ tiẹ̀. Kí fọkànbalẹ̀ àti ayọ̀ jẹ́ tiwa. Kí ẹ̀gàn, ìtìjú àti ìjákulẹ̀ kó jẹ́ ti Sátánì. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Láàárọ̀ yìí, mo fẹ́ ká rí àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ Ọlọ́run níbi tá a kà yìí. Nínú ọ̀rọ̀ ìgbàníyànjú ti tàárọ̀ yìí, mo ń sọ síwájú pé kò tó láti fẹnu jẹ́wọ́ Jésù nìkan, gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣàlàyé tí mo sì máa ń tẹnu mọ́ fún wa. Fífẹnu jẹ́wọ́ Jésù Kristi lólúwa àtolùgbàlà ó dàbí ìgbà tí a bá sọ̀rọ̀ lé ìwé kan fún yàn, téèyàn wá lọ rèé gba fọ́ọ̀mù. Péèyàn lọ rèé gba fọ́ọ̀mù nílé ìwé. Nígbà téèyàn bá gba fọ́ọ̀mù tó bá kọ̀ láti máa lọ sílé ìwé, kò ní gba sàtífíkẹ́ẹ̀tì kankan jáde nínú ilé ìwé yẹn. Gbígba fọ́ọ̀mù wọlé ìwé ò túmọ̀ sí wípé èèyàn ti dọmọ ilé, kò túmọ̀ sí wípé èèyàn ti soríire nínú ilé ìwé yẹn. Ẹ gbà mí láyè láti lo èdè yẹn. Ká tó lè di irú ẹni tí Jésù ní lọ́kàn, tọ́lọ́run ní lọ́kàn lọ́dọ̀ rẹ̀, a nílò àwọn nǹkan kan tá a fẹ́ ṣàlàyé nínú ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. Mo bá sọ̀rọ̀ lórí kókó tí mo pè ní dúró kí o yè. A rí i pé lákòókò yìí ariwo yẹn ṣe ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Níwọ̀n inú ọdún tó kọjá 2020, ọdún kòró, wọ́n bá fẹ́ ṣe wọ́n ní stay safe, stay safe. Ẹ̀ pé dúró síbi tó wà kọ́ ọ bá lè ṣe kí ni o, Kọ́ ọ bá lè yè, kó o lè lálàáfíà. Ìyẹn ni pé ààbò wà fún ọ nígbà tó o bá dúró síbi tá a ní kó o dúró sí. Mo bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé dúró kí o yè. Tá a bá wo ìwé Jòhánù orí 8, tá a wo ẹsẹ̀ 31 rẹ̀, ẹ gbọ́ ohun tí Jésù sọ. Ó nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbàgbọ́ pé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi nígbà náà, ẹgbẹ́dẹ̀ ń wo, ẹ gbọ́ èdè yẹn, nígbà náà, èyí ò ní pé nígbà tí ẹ bá tó dúró nínú ọ̀rọ̀ mi nígbà yẹn lẹ tó di ọmọ ẹ̀yìn mi nítòótọ́. Tá a bá dúró nínú Jésù, tá a dúró nínú ọ̀rọ̀ Jésù, ìgbà náà ni ètò tọ́lọ́run fẹ́ ṣe fún wa lọ́lọ́run ó tó rí sí. Rìpọ́ Ọlọ́run yìí fi tipátipá mú yàn. Tá a bá wo bí tá a kà yìí, ẹ jẹ́ á kọ́kọ́ wo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́sẹ̀ 22 ìwé Mátíù orí 14 tí a ti kà. Ẹ gbọ́ o, ẹsẹ̀ 22 tí mo ti bẹ̀rẹ̀ kíkà yẹn. Ó ní lójú kan náà Jésù sì rọ̀ wọ́n. Ẹ gbọ́ èdè yẹn o. Ẹ má jẹ́ á gbàgbé nínú ọ̀rọ̀ tí Ọlọ́run bá wa sọ níjò ní nípa àsè alẹ́ ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn tá a fi sọ̀rọ̀ nípa bí bàbá aláṣè, bàbá olóde tó rán àwọn ìránṣẹ́ rẹ̀ lọ pé ẹ dákun, ẹ lọ bá mi rọ àwọn èèyàn kan wọlé, á ti pèsè gbogbo oúnjẹ tán, ẹ lọ rọ̀ wọ́n kí wọ́n wọlé wá. Ọlọ́run fi túláàsì mú yàn. Ẹni tí ó yè, Ọlọ́run ò ní fi túláàsì mú pé dandan ó ṣàgbọ́dọ̀ yè, ó gbọ́dọ̀ dìye, ó gbọ́dọ̀ yè. Yóò fi síwájú rẹ̀. Ó ní mo fi síwájú yín lónìí ìyè àti ikú. Ìyàn yàn láti yè ni. Jésù rọ̀ wọ́n bí pé ẹ wá sínú ọkọ̀. A dúpẹ́ torí pé wọ́n gba ìmọ̀ràn Jésù. A dúpẹ́ torí pé wọ́n gba ìmọ̀ràn Jésù. Kí ni àlàyé tí mò ń gbìyànjú láti sọ fún wa ń bìbà yìí? Ayé tá a wà yìí, ayé òkun ni. Kí lòkun túmọ̀ sí? Ojú agbami ayé, ojú agbami òkun ayé la wà. Ojú agbami ẹnì kọ̀ọ̀kan wá, ojú agbami la wà. Àárín agbami òkun ayé, ohun tó lè mú wa là, ohun tó lè mú wa kí òkun kó má rúbò wá mọ́lẹ̀, kó mi ayé ọmọ gbé wa lọ, ó ní ká wọnú ọkọ̀. Ó ní ká gba ìrọ́ni, ìpeni sí ìyè àti àlàáfíà tí Jésù fi pe àwọn ọmọ ẹ̀yìn. Báwọn ọmọ ẹ̀yìn ṣe gbọ́ràn jọ́ náà lọ́hùn, káwa náà gbọ́ràn lónìí. Jésù rọ̀ wọ́n, ó pè wọ́n ní àkíyèsí. Ó ní Jésù rọ̀ wọ́n láti bọ́ sínú ọkọ̀. Jésù ń rọ̀ èmi àti ẹ náà láàárọ̀ yìí, káwa náà bọ́ sínú ọkọ̀. Ọkọ̀ wo? Ọkọ̀ ìgbàlà. Kìí sọkọ̀ owó, kìí sọkọ̀ ọlà, kìí sọkọ̀ ọgbọ́n orí, kìí sọkọ̀ àwọn oríṣiríṣi ntáyé ń pariwo lónìí. Ojú omi òkun ó ní gbogbo ẹnìkọ̀ọ̀kan wá wà lórúkọ Jésù Kristi, òkun ayé ò ní gbé ọ lọ. Sórí ká mẹ́rin tó ṣiṣẹ́, àfi kó o bọ́ sínú ọkọ̀, kó o bọ́ sínú ọkọ̀ ìgbàlà làmẹ́rin tó ṣiṣẹ́.
Òkun ayé tá à ń sọ ń bíbà yìí dúró fún onírúurú làásìgbò, làálàá, wàhálà, ìdààmú, ìpọ́njú àti onírúurú tí kálukú wa ń là kọjá tà nírìírí ẹ̀. Olówó ń bá tiẹ̀ yí, tí tálíkà gan tiẹ̀ náà ló ń kà. Ẹ rí níbi tá a ṣe ẹ̀ wá lòdè lórílẹ̀‐èdè tiwa ní Nàìjíríà bíi báyìí. Mo fẹ́rẹ̀ẹ́ lè sọ pé àwa tá a jẹ́ òtòṣì, ẹgbẹ́dẹ̀ tí mo lo ń wo, àwa tá a jẹ́, mo pè ní àwa torí pé mi náà jẹ́ kan bẹ̀. Ìdí náà tí mo lò èdè wọn ká ẹ má lérò pé bóyá mo sì tí mo fẹ́ wí wí sí wí tí mo fẹ́ wí mo wí. Wọ́n dàbí pé àwa tá a jẹ́ òtòṣì gangan, ọkàn wa balẹ̀ ju àwọn tí wọ́n pera wọn ní olówó ayé lọ. Àbẹ́ẹ̀ rí báyìí. Kí ni díẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jí gbé wọ́n lọ gbẹ́ lòmíì tẹ́ ẹ bá ń gbó nírúurú àwọn nǹkan. Kìí ṣe wípé ńgbà téèyàn bá ti lówó lọ́wọ́ ó ti wá la ìṣòro ayé kọjá. Ìṣòro tiẹ̀ náà ṣe kí ni o, ọ wà tó wà ń bẹ bámúbámú. Jésù ní ọkọ̀ ìgbàlà. Ó ní a fi ṣe àpèjúwe ọkọ̀ ojú omi níbí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣe làálàá. Onírúurú ìjì ló máa ń jà lójú òkun. Bí wọn náà ṣe lè ṣe ẹlẹ́rìí rẹ̀ wípé onírúurú ìjì ló nírìírí rẹ̀ nínú ayé rẹ̀ lákòókò yìí. Má gbà wípé mo sọ pé ojú òkun lọ wà, ojú agbami lọ wà. Wọ́n ní pé à orí ilẹ̀ lèmi wà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa ti tẹ̀mí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù Kristi, agbami ayé yìí ò ní gbé ọ lọ. Ṣùgbọ́n mo tún tún sọ lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí Jésù ṣe sọ ń bì pé Jésù ń rọ̀ ọ́ ní ẹsẹ̀ ìkejìlélógún yẹn pé kó bọ́ sínú ọkọ̀. Ìkíní nìyẹn. Alálàáfíà, a sì ní ẹ̀rí ìdánilójú fún ìyè àìnípẹ̀kun níwọ̀nba àgbà tá a bá bọ́ sí inú ọkọ̀. Lójú agbami, má lérò pé ilẹ̀ kan ṣúgúdú kan ṣàdédé yọ jáde lọ wá dúró síbẹ̀. Ọkọ̀ tá à ń sọ yìí, ní èdè mìíràn mo lè pè ní àpáta ayérayé. Gbogbo ilẹ̀ mìíràn tí wọ́n wò pé bóyá o lè ságọ síbẹ̀, iyanrìn lásán ni, omi ó sì ṣe kí ni o, yọ wọ́ wọn lọ. Kí ni díẹ̀? Ìdí ẹ̀ ni wípé àkókò ìjì ó dájú. Àdúrà ò yí padà. Olúwa má jẹ́ jí ọjà mi, ẹ ò rádùn àgbà. Ò rádùn àgbà. Dandan ni ìjì ń ṣe kí ni o, ìjì sì ń bọ̀. Ẹ má jà gbàgbé. Nígbà tí ìjì ń bá wá dé, n tó lè fún ọ lálàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ó ní pé ńgbà tó bá wà nínú ọkọ̀. Inú ọkọ̀ yìí tí Jésù wá ní kó wọ̀, ó ní ìdánilójú ìyè wà ń bẹ̀. Kìí kàn ṣe ọkọ̀ kan sá, kìí ṣọkọ̀ ọlà, kìí ṣọkọ̀ owó, ṣùgbọ́n ọkọ̀ ìgbàlà. Bákan náà, ẹ má jà gbàgbé, mo fẹ́ sọ ilé ìsíwájú tá a bá fẹ́ kíyèsí àwọn nǹkan tá a fẹ́ rọra wò nínú bí kíkà tá a kà yìí. Ibi tí Jésù ọba ti jẹ́ ìbẹ̀rẹ̀ Kì í jẹ́ òpin níbẹ̀. Ibi tí Ọlọ́run tí ó bá ti jẹ́ ẹni ìṣáájú kì í jẹ́ ẹni ìkẹyìn níbẹ̀. Ibi tí Jésù ó bá ti jẹ́ Alpha kì í jẹ́ Omega níbẹ̀. Hello. Tí àwọn ọmọ ẹ̀yìn bá kọ̀ láti bọ́ sínú ọkọ̀ nígbà tí Jésù ń rọ̀ wọ́n, nígbà tí ìjì dé, kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe, ìjì á gbá wọn lọ. Èmi àti ẹ náà kò síbi a fẹ́ wọ̀. Ìmọ̀ràn Jésù sí wa náà ni pé ká bọ́ sínú ọkọ̀. Ó ní ẹ máa gbé nínú mi. Ẹ má gbàgbé ìgbàkigbà tí mo bá ń dákọ ọkọ̀ láàárọ̀ yìí nínú wàásù ti tòní, Jésù ní ọkọ̀ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Jésù gangan lọkọ̀ ìgbàlà. À ń fi ọkọ̀ yìí ṣe àpẹẹrẹ Jésù gangan gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe kí ni o, tí ń gbanilà. Ẹni ó bá wà nínú ẹnìkan ló save. Gbogbo àwọn yòókù tí wọ́n yàtọ̀ sí Jésù tá a lè sọ wípé wọ́n lè ṣe nǹkan kankan fún ni. Mo fẹ́ sọ fún ọ wípé ìjì ayé àwọn èèyàn yẹn dàbí kí ni ìràwé lójú òkun. Bọ́ bá wu òkun, ó lè gbé wọn lọ ọ̀sàlẹ̀. Bọ́ bá wu òkun, ó lè tó fi wọ́n hàn lérèfé omi lókè. Tẹ́ẹ̀tún kọ́ rí wọn fún sáà kan. Tó bá tún yá, àtúnṣe kí ni o, àtúnròlù wọn lọ sísàlẹ̀. Ẹ jẹ́ àkíyèsí nǹkan kan. Nígbà tí ìjì dé, tí ó bá jẹ́ pé wọ́n ti gbọ́ràn, wọ́n ti wọnú ọkọ̀, wọ́n á parẹ́ sínú ìjì. Bóyá wo ò tí ì la ìjì kọjá, ìjì sì ń bọ̀. Èpè ò sí ń bẹ̀. Ṣùgbọ́n bàbá yìí pé o sì wà ní àkókò tí ìjì kan ń jà ọ́ lọ́wọ́lọ́wọ́, ṣé kìí jẹ́ pé àwọn ìmọ̀ràn kan tí Jésù ti fún ọ ṣáájú, ṣé kìí ṣe pé o gbàmọ̀ràn? Mo wá níròyìn ayọ̀ fún ọ láàárọ̀ yìí pé tó bá ṣe ṣeé ṣe pé o gbàmọ̀ràn, kò sì tí ì jù. Àyànú àti àǹfààní sì tó wà lónìí. O lè tẹ́rù ọkàn ẹ pa lónìí kó gba Jésù Kristi láàyè, gba ọ̀rọ̀ rẹ̀ tó pè ọ́ sínú ọkọ̀. Ọkọ̀ ojú omi là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ibẹ̀ nìkan ni ààyè wà láti ní ìdásí ẹ̀mí lójú àgbàmì, lójú ibú òkun, torí pé àkókò ìjì ń bọ̀. Ẹ já kọjá lọ sí ẹsẹ̀ 28. Ká tó lọ sẹ́sẹ̀ 28 yẹn, tá a bá wo ẹsẹ̀ 24, ibẹ̀ ni mo ti ń ṣàlàyé fún wa pé àkókò ìjì dájú. Ṣùgbọ́n tó bá yìí mú wa tá a bá ti gbọ́ràn nígbà tí Jésù ní ká wọnú ọkọ̀, tá a bá wọnú ọkọ̀, ẹ má jà wọ́rì, ìjì yẹn ò lè ṣe kí ni o, kò lè borí. Àwọn ọmọ ẹ̀yìn là ń lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ ń bì. Àwọn wọnú ọkọ̀ nígbà Jésù gbà wọ́n mọ̀ràn kan wá wọnú ọkọ̀, wọ́n wọnú ọkọ̀ lọ́jẹ́ kan là. Ẹ já wo ẹsẹ̀ 28 ìwé Mátíù tí à ń kà yẹn. Pétérù sì dáhùn wípé, Olúwa, bí wọ́n bá ní pàṣẹ kémi tọ̀ wá. Ẹ má gbìjà gbà wípé kí Pétérù tó sọ̀rọ̀ ń bì ń tà ń káàbọ̀ lókè ní wípé ìjì ń dé lójú omi. Níbi tí ìjì wá ti dé lábẹ́júmọ́ náà, wọ́n kàn wá wò pé ta ni ń bọ̀ lórí omi? Ìjì ń jà. Àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi títa ayé tí wọ́n rí nígbà yẹn, ìjì ń jà wọ́n. But ẹnìkan tó pè wọ́n pé kán bọ́ sínú ọkọ̀ yẹn ń ṣe kí ni o, ó ń bọ̀ wá gbà wọ́n torí pọ́ mọ̀ pé ìjì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n wá rí Àwa tá a wà nú ọkọ̀ gan-an, ìjì ń ṣe bí ẹnì kan fẹ́ dojú wa dé omi, ẹnìkan ní rìn bọ̀ lórí omi yìí. Ẹ jẹ́ akẹsẹ̀ tó tẹ̀lé náà, tàbí ẹsẹ̀ yẹn náà, ok, ẹsẹ̀ tó tẹ̀lé náà ni ó sì wí pé wá. Èyí ni pé ńgbà tí Pétérù pè wípé Olúwa, tó bá yìí pé wọ́n ni, wípé kẹ́mi náà máa bọ̀ wá lójú omi. Jésù wá ní ọ̀dà náà máa bọ̀. Nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ, ẹ má gbàgbé o, hallelujah o. Ní ẹsẹ̀ 22 yẹn, kí ni Jésù rọ̀ wọ́n kí wọ́n ṣe ná? Ó rọ̀ wọ́n kí wọ́n wọnú ọkọ̀. Ṣùgbọ́n níbí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ lọ síbo? Sínú òkun. Ìwọ má sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ sínú òkun, kò sí ààbò mbò míì. Hello? Kò sí ààbò, kò sí ìsinmi níbì kankan. Ọ̀dọ̀ Jésù ni ìsinmi tó dájú, ibẹ̀ ló wà. Ẹ já wo ohun tó ṣẹlẹ̀ nígbà tó wá sọ̀kalẹ̀ kúrò nínú ọkọ̀ sínú òkun. Ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ tó rọra dúró ńbẹ̀ yẹn náà díẹ̀. Mo gbàládùá láàárọ̀ yìí pé Pétérù rìn lórí òkun ayé tiẹ̀. Mo sọ fún wa wípé òkun ayé yìí, òkun ó ní onírúurú àwọn ìlàkọjá àti gbogbo ohun tá à ń pè ní ìṣòro tí dojúkọ ẹ̀dá lórí ilẹ̀ ayé. Pétérù rìn lórí tiẹ̀, ìwọ náà rìn lórí tiẹ̀ náà. Mo ṣe bá àwọn tí wọ́n máa ní àdúrà ṣe wá ṣọ́ọ̀ṣì lónìí. Kọ́dà èmi ó rìn lórí òkun ayé tèmi náà. Lórúkọ Jésù Kristi, orí ọ̀fẹ́ tí Pétérù rí gbà láti rìn lórí òkun tiẹ̀. Sẹ́mọ̀, òkun ìní ìbálẹ́rù ní lẹ́ẹ̀kan. Inú ibi tó wà tó dàbí ẹni wípé kò sí ìrètí mọ́. Ó ti wá rí ató ní gbà tó tó ní gbà gangan. Ẹnìyẹn ló ní ó máa bọ̀. Ìwọ ló ní àwọnú ọkọ̀ lẹ́ẹ̀kan. Ìwọ náà ló sì tó ní kí n ṣe kí ni o, kí n máa bọ̀. Kí n mọ̀ bọ̀ wá. Ó rìn lórí òkun. Ẹ gbọ́, lórúkọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan á rìn lórí òkun ayé wa. Gbogbo ìrúmi ayé lórúkọ Jésù Kristi, ó rìn orí wọn kọjá. Ó ní ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Bí wọn náà bá rìn, kò sí bí jì ti lè wù kó tó. Káwa ẹ̀ṣẹ̀ pọ́dọ̀ Jésù lọ lọ, ó free. Àwọn ọmọ bọ́. Wọ́n bọ́ nínú ìdààmú, wọ́n bọ́ nínú ìpọ́njú, wọ́n bọ́ nínú ìbógun lọ, ó lè bógun lọ. Níwọ̀nba ìgbà tó bá ti jẹ́ pé ọ̀dọ̀ Jésù ló ń lọ, olórin yẹn ní, bó ní bá lọ, níbo ní bá lọ, láti wá sinmi fọ́kàn mi. Mo ń fẹ́ ọ̀rẹ́ tó lè bá mi dàrú. Lọ́dọ̀ Jésù lèmi ó lọ. Ó tún ní, àwọn ọ̀rẹ́ mi fẹ́ràn mi láyé. À ń jọ máa gbé ní tẹ́lọ́rùn. Ṣùgbọ́n gbàtọ́ ọkàn mi fóúnjẹ ìyè. Ọ̀dọ̀ Jésù lèmi ó lọ, níbo ní ń bá lọ? Bó ní ń bá lọ, níbo ní ń bá lọ? Láti rí sinmi fọ́kàn mi. Mo ń wá ọ̀rẹ́ tí ó gbà mí níkẹyìn. Ọ̀dọ̀ Jésù lèmi ó lọ. Tó o bá lọ sọ́dọ̀ Jésù, ibẹ̀ nìkan nìyí wà. Ó ní ó rìn lójú omi láti tọ̀ Jésù lọ. Bí wọn náà bá lè rìn lójú omi láti tọ̀ Jésù lọ, iyè dájú fún ọ. Ẹsẹ̀ 29 ni mo kà yẹn o. Ẹ já wá wo ohun tẹ́sẹ̀ 30 sọ. Ṣùgbọ́n nígbà tí ó rí tí afẹ́fẹ́ tó le níbí, ó ní mo pè ní kókó tí ọkàn nínú ibi tí mò ń gbé yẹ̀wò ni àìtó ènìyàn. Gẹ́gẹ́ bí èèyàn, èèyàn ó ṣèṣe èèyàn. Á ronú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Jésù ní níwájú rẹ̀, ó kù díẹ̀ kó dọ́dọ̀ Jésù.
Bákan náà, èṣù tó ṣe kí ni o? Èṣù họjú mọ́. Ẹ má gbàgbé nígbà Olúwa wa Jésù Kristi wà nínú ara, tó kù díẹ̀ kí olùgbàlà mi lọ sórí àgbélébú, ẹran ara ṣe kí ni o? Ó fẹ̀jú mọ́. Ìgbà náà ni Olúwa kígbe pé, bàbá, bọ́bá ṣe é ṣe, jẹ́ kí aago yìí ṣe kí ni o? Kó yí kúrò lórí mi. Ṣùgbọ́n a dúpẹ́ torí pé níṣẹ́jú kan náà bí ẹran ara ṣe fọhùn, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí tètè wá. Ó yí ọ̀rọ̀ yẹn padà lójú ẹsẹ̀, lójú kan náà. Ó ní kì í ṣe bí èmi ṣe ń fẹ́, ṣùgbọ́n bí kò ṣe bí ìwọ ṣe ń fẹ́. Ìfẹ́ tí ẹni ká ṣe. Mo gbàdúrà, gbogbo iṣẹ́ ẹran ara tí mú ní rì sínú òkun ayé lórúkọ Jésù, Ọlọ́run á tẹ̀ lórí baláyé rẹ̀. Ẹsẹ̀ 30 yẹn láti wá rí. Ó ní ṣùgbọ́n nígbà tí ó rí afẹ́fẹ́, afẹ́fẹ́ le, ẹ̀rù bà á. Ìjì ayé máa ń bàyàn lẹ́rù. Ha! Ojú ọ̀nà tí mò ń tọ̀ ọ lọ yìí, sójú ọ̀nà yóò sì ṣé yóò jáde síbi ayọ̀ báyìí? Hey, ṣé n ti síyàn báyìí? Ṣé n ti ṣiṣẹ́ gbé báyìí? Gẹ́gẹ́ bí èèyàn, ìyá máa ṣe kí ni o? Ìyá máa rò. Pétérù náà rò. Hey, omi fẹ́ gbé mi mì. Ẹjá wá kíyèsí ń tó ṣẹlẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí í rì lójú ẹsẹ̀. Tí ẹ̀rù bá ti lè ṣẹlẹ̀, kí ni ó máa ṣẹlẹ̀? Bẹ́ẹ̀rù bá ti lè wọnú ayé wa, á bẹ̀rẹ̀ sí ní máa rì ní. Mú ẹ̀rù mú kúrò láàárọ̀ yìí. Ara àwọn kókó tó fi gbàdúrà nà polúwa, gbogbo ẹ̀rù tí máa lé ìgbàgbọ́ lọ kúrò ní ọkàn èèyàn, Ọlọ́run bá ń lè jìnnà sí mi lónìí. Pétérù ẹni tó lo ìgbàgbọ́ pé tọ́ba ìkọ́ wọ ni Olúwa tó ní ìbọn lórí òkun, sọ pé kẹ́mi náà máa bọ̀. Ṣé ẹ lérò pọ̀rọ̀ gbàgbọ́ kọ́ ni Pétérù sọ? Ọ̀rọ̀ gbàgbọ́ ló sọ. Ṣùgbọ́n lójú ẹsẹ̀, èṣù wá láti mú kí ìgbàgbọ́ tí Pétérù ní nínú Jésù Kristi, kí ìgbàgbọ́ yẹn ó ṣe kí ni o? Kí ìgbàgbọ́ yẹn ó lọlẹ̀. Lójú ẹsẹ̀ bí ìgbàgbọ́ ò bá ti ṣiṣẹ́ mọ́, ẹ̀mí ẹ̀rù á wọlé. Bẹ́ẹ̀mí ẹ̀rù bá wá ti wọlé, Sátánì á máa ríṣẹ́ ṣe lọ. Omi ayé á fẹ́ gbèyàn lọ. Ìjì ayé á fẹ́ borí ẹni. Lórúkọ Jésù Kristi, àánú tí Pétérù rí gbà ń bíbà yìí, tí ìjì ayé tí ò fi borí ẹ̀, àánú yẹn ó sàn sáyé ẹnì kọ̀ọ̀kan wa. Ó ní ó sì kígbe sókè wípé, Olúwa gbà mí, Olúwa gbà mí. Bí wọn náà bá lè ké láàárọ̀ yìí, yóò gbà ọ́. Ìjì yòówù tó lè wù kó máa là kọjá, yóò gbà ọ́. Ṣùgbọ́n ẹjá kíyèsí kẹ́ní kan o, ẹjá kíyèsí kẹ́ní kan. Nǹkan kan ló mú kó ṣeé ṣe fún Pétérù láti ké sí Jésù pé kó ṣe kí ni o, kó gba òun. Tá a bá lè kíyèsí mbẹ̀, kí la lérò pọ̀ fà náà? Ntọ́fà náà ni pé kó jìnnà sí Jésù. Ṣé wọn náà ó jìnnà sí Jésù? Tọ́ ọ bá jìnnà sí Jésù, bọ́ ọ bá ké sí, kò ní dá ọ lóhùn, torí pọ́nà rẹ̀ ṣe kí ni o, ó jìn. Ọgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 8 ni. Ẹ já lọ síbẹ̀, ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 8. Ó ní ẹ súnmọ́ Ọlọ́run, òun náà yóò súnmọ́ yín. Bọ́ ọ bá súnmọ́ Ọlọ́run, òun náà súnmọ́ ọ. Ẹ súnmọ́ Ọlọ́run, òun náà. Torí pé Pétérù ó súnmọ́ Jésù, kò jìnnà sí Jésù. Jẹ́jẹ́ mọ̀ pé ńgbà tí ṣòro Pétérù dé, kíákíá ọ̀rẹ́ ni képè. Jésù nìkan tí wọn náà lè képè. Bọ́ ọ bá súnmọ́ ni ó pè ọ́. Má jìnnà sí Jésù. Má lọ ọ̀dọ̀ àwọn aláwo. Má lọ fara rẹ súnmọ́ àwọn tí ò lè gbà ọ́. Ó ní fara rẹ súnmọ́ Ọlọ́run nípa bẹ́ẹ̀, ó ní ìwọ rà láàfíà, nípa bẹ́ẹ̀ rere ó sì wá bá ọ. Pétérù ò jìnnà sí Jésù ni. Ibi ẹ̀ ti mọ̀ pé Pétérù ò jìnnà sí Jésù, bó ṣe pariwo Olúwa gbà mí, kí ni Jésù ṣe? Ẹja kẹsẹ̀ tó tẹ̀lé, ẹja wo ohun tó tẹ̀lé, ẹja wo ohun tó tẹ̀lé. Ó ní lójú kan náà Jésù sì na ọwọ́ rẹ̀. Ṣe é ti rí báyìí? Ṣé ó jìnnà sí ni Jésù lọ́wọ́ tí Jésù lè nà lóto? Kó jìnnà sí ni. Má jẹ́ ń parọ́ fún ọ pé ibi tí ìwọ náà wà yẹn kò jìnnà síbi tí Jésù wà, bọ́ bá lè fi ìgbàgbọ́ ọkàn sọmọ́. Ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ létí rẹ̀ ò wúwo láti gbọ́.
Ṣùgbọ́n àìṣedéédéé wa ló yà wá nípa, ló mú wa dàbí ẹni pé Olúwa jìnnà sí wa. Tá a bá fa ọkàn wa súnmọ́ Ọlọ́run, gbígbà àdúà kìí ṣe wípé ó dìgbà tí n bá tó ṣe léyìí, èmi náà bá gbìyànjú báyìí. Ìyànjú rẹ kọ́ lọ́lọ́run nílò. Ìyànjú rẹ kọ́ lọ́lọ́run nílò. Kìkìdá pé sáà képè òun ó sì gbọ́. Lójú kan náà, Jésù na ọwọ́ rẹ̀, ó dì í mú. Ẹsẹ̀ 31 ni mò ń kà yẹn o. Ó dì í mú, ó sì wí fún un pé, ìwọ onígbàgbọ́ kékeré. Ẹ já wò ó. Jésù fẹ́ dìwọ náà mú. Ó fẹ́ fa ọwọ́ tiẹ̀ náà sókè láàrin ìjì kíjì yẹn má bàa gbé ọ lọ. Ó fẹ́ fàwọ́ náà lọ́wọ́. Ẹ já wò ó, bó ti wù kíjì kó máa fẹ́ tó. Ó mú mi rántí ìgbà tá a wà kékeré. Bóyá mo tó dédé irú Victor mi yìí. Odò ńlá kan wà lọ́dọ̀ wa nígbà yẹn. A bá ń lọ sóko, ìgbà míì tí ìkún omi bá wà, ó lè tó dédé bíbà yìí sójú títì. Bàbá mi, gbogbo ìgbà tí gbogbo àwọn yòókù tí wọ́n lè gba odò mọ́, tó yẹ pé ọ̀nà títì, ọ̀nà jíjìn náà, wọ́n máa ìdédégbà ni a máa pòwe wọn ní ọ̀nà jíjìn ìtani lọ́sì. Kò sí bọ́dọ̀ yẹn ṣe lè wù kó kún tó nígbà yẹn. Bàbá mi ò ní lọ gba ọ̀nà títì o, yóò kó gbogbo wa, yóò kó wa gba odò yẹn. Èmi ò mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìgbà náà jẹ́ pọ̀ lónìí ni mo fi ń wàásù lónìí. Ẹ wá mọ̀ nǹkan kan. Bí bàbá mi bá ti dé tí odò, bàbá mi ó kọ́kọ́ la odò yẹn lọ. Bí n bá rìn lọ níbòmíì, bàbá mi ó ti débòmíì, bàbá ó darẹ́ ọ̀run lónìí. Níbi tí bàbá mi ti ń lọ, bàbá mi ga. Á ṣé wọn ò ga ju dádì lọ ni? Tàbí ká pé bóyá déédéé bákan náà. Okay. Ṣé mi gan náà, ṣé mi ọ̀nà sí ẹ̀ga tó dádì náà? Hallelujah o. Now, tí bàbá mi bá ń lọ, tó bá tó àkókò kan, wọ́n á ti máa rìn lọ, wọ́n á máa nawọ́ báyìí. Ọwọ́ fírífírí ọwọ́ wọn lẹ́ẹ̀mọ́ rí lókè nínú omi. Wọ́n á ti sẹ́mi, wọ́n á máa rìn lọ. Kẹ́ ẹ lè mọ bódò yẹn ṣe jètò. Ṣùgbọ́n wọ́n á là, wọ́n á bọ́ sókè lọ́hùn, sódì kejì. Wọ́n wà máa wá gbé wa, wọ́n wà máa fà wá lọ́wọ́. Ìgbà míì, wọ́n á fà wá. Táwọn bá ti dé àárín omi, tí wọ́n bá ti kí ọwọ́ wa bá bíyá, àwọn máa wẹ̀ lọ, àwa ó lè fọ̀, àwọn á gbé wa kọjá. Tí wọ́n bá ti dé dédé ibi tí wọ́n mọ̀ pé agbami yẹn kò lè gbé wa mọ́. Ìgbà míì wọ́n sọ wálẹ̀. Níbi tí wọ́n bá ti ṣe bùtùbùtù, wọ́n kọ̀ wò yín báyìí. Èyí tí wọ́n bá ti wò pé eléyìí má jẹun ṣe, wọ́n sáré tó lọ gbé. Èmi ò mọ̀ pé bàbá mi ń kọ́ wa ń wẹ̀ ni. Títí tó fi di àkókò tí mo kúrò nínú oko, bódò ọ̀dọ̀ wa yẹn ṣe tó, àfi bí n bá fẹ́ là á. Nínú gbogbo wa kò sẹ́ni tí ò lè la odò kọjá nígbà yẹn. Kò sí bódò ṣe lè kó kún tó, àwẹ̀ kọjá. Jésù níbí yìí, ó fà Pétérù náà lọ́wọ́, ó fà gòkè. Agbára Ọlọ́run, agbára orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo lu àpẹẹrẹ tí bàbá mi, ẹni tó fà wá lọ́wọ́ gòkè odò. Mo lò pẹ̀lú ti Pétérù ń bí náà. Jésù fà Pétérù lọ́wọ́ gòkè ìṣòro ayé rẹ̀, odò ayé rẹ̀. Lórúkọ Jésù Kristi, yóò fà wọ náà gòkè. Mo ní yóò fà ọ́ gòkè. Agbami ayé ò ní gbé ọ lọ. Akọmi ayé, omi ríru ayé lórúkọ Jésù kò ní rúgbọ ọ mọ́lẹ̀. Ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni pé súnmọ́ Ọlọ́run. Kó bàa lè jẹ́ pé nígbà tí ìjì ó dé, ó rẹ̀ ni pè, ẹni tí ó sì pè ọ́ wà ní ìtòsí láti tèlè fà ọ́ lọ́wọ́. Mo mú ọ̀rọ̀ náà wá sí ìdánudúró. Má gbàgbé, nínú ọkọ̀ nìkan nìgbàlà wà. Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ẹ já wo orí 27, ká wá wo ẹsẹ̀ 31. Ìṣe àwọn Àpọ́stélì 27. Ẹ já wo ẹsẹ̀ rẹ̀ 31, ká gbọ́ ohun tí Pọ́ọ̀lù tó sọ fún àwọn tí wọ́n jọ wà ní inú ọkọ̀. Ó ní ṣùgbọ́n, mo fẹ́ kà láti ẹsẹ̀ 30 kó lè nítumọ̀ sí wa. Ṣùgbọ́n Nígbà tí àwọn atukọ̀ ń wá ọ̀nà àti sá kúrò nínú ọkọ̀, tí wọ́n sì ti sọ ìgbàjà kalẹ̀ sí ojú òkun bí ẹni pé wọ́n ń fẹ́ sọ ìdákọ̀ró sílẹ̀ níwájú ọkọ̀. Pọ́ọ̀lù wí fún wọn, àwọn balógun ọ̀rún àti fún àwọn ọmọ ogun pé bí kò ṣe pé àwọn wọ̀nyí bá dúró nínú ọkọ̀, ẹ̀yin kì yóò lè là. Mo fẹ́ sọ fẹ́yin náà láàárọ̀ yìí, bẹ́ẹ̀ bá dúró nínú ọkọ̀ pẹ̀lú Jésù, ẹ̀ lè là. Kò sẹ́ni ó lè là. Ẹni ó bá sákò, mo sọ fún àpòjú agbami la ṣe kí ni o ńlá wà. Lóòótọ́ Pọ́ọ̀lù ń sọ gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú tí wọ́n jẹ́ atọ́kọ̀ tinú ọkọ̀ yìí tó wà nígbà yẹn, àwọn eléyìí wọ́n fẹ́ fọgbọ́n, wọ́n fẹ́ kẹ́ àwọn tí wọn ò mọkọ̀ wà, tí wọn ò mọ bí òun ó ṣe jáde, wọ́n fẹ́ kẹ́ wọn lẹ̀ kí wọ́n sá jáde káwọn mọ́ káwọ́ náà bá yọ, kán wá fi àwọn ẹni tí bí lẹ̀. Pétérù àbí Pọ́ọ̀lù tètè ké sí wọn pé ẹ wá o, ẹ má jà àwọn eléyìí ọ lọ o, tí wọ́n bá ilé kú ònú ọkọ̀ tó ọ parí. Wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀ fún àwa náà láàárọ̀ pé tá a bá kú ònú ọkọ̀ tí Jésù wà, kò síbi kankan tá a ti lè rí yè mọ́. Ọ̀dọ̀ Jésù Kristi, inú ọkọ̀ nìkan la lè wà, la lè rí yè. Ẹ wá jẹ́ ká padà sí ẹsẹ̀ 32 ibi tí à ń ka ìwé Mátíù orí 14 tí a ti ń kà yẹn. Ẹ já gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 32 yẹn. Ó nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ dá. Ẹ má jà gbàgbé ibi Jésù ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ibẹ̀ nìṣẹ̀lẹ̀ ṣe kí ni, ibẹ̀ lọ parí sí. Jésù rọ̀ wọ́n pé kán wọnú ọkọ̀. Níbi ẹsẹ̀ tá a parí sí un, nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ dá lẹ́yìn gbogbo onírúurú àwọn ìjì tó ti ń ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n padà sínú ọkọ̀, tí wọ́n náà bá padà sínú ọ̀rọ̀ Jésù, kò sọ́nà àbáyọ ní gbogbo tó ń là kọjá. Tó o bá padà sí tí Jésù ní kó o ṣe, àwọn òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti sọ fún ọ, tó o bá padà bẹ̀, kọ́dà bó ní bá ń dàbí ẹni pé ó ń dùn, ìkorò ń bẹ níwájú. Mo fẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká ríra wa gẹ́gẹ́ bí ẹni tó nílò ẹnìkan láti gbà á láàárọ̀ yìí. Tá a sì lẹ́ni náà, Jésù Kristi. Inú ọkọ̀ yìí ó ní ìyè àti ìgbàlà ló ti dájú. Ẹni ó bá wọbẹ̀, ó nìkan ní ìdánilójú ìgbàlà wà fún. Tẹ́rí ọkàn rẹ ba láàárọ̀ yìí, kò jẹ́ ká gbàdúrà. Jẹ́wọ́ náà ti wọnú ọkọ̀ ìgbàlà tá à ń sọ̀rọ̀ rẹ̀. Tó o bá lè jáde kúrò nínú ọkọ̀, oh safe. Wọn á ní stay safe. Ní tẹ́ ń pariwo nu lákòókò corona, stay safe. Mò ń sọ fún wọn náà láàárọ̀ yìí pé stay saved in Christ. Dúró sọ́dọ̀ Jésù kó yè. Tó o bá ti dúró sọ́dọ̀ rẹ̀, irọ́ lọ pa. Kò síbi yòówù tó lọ. Dúró sínú ọ̀rọ̀ rẹ̀, padà sọ́dọ̀ rẹ̀. Ó rí àwọn ọmọ ẹ̀yìn, ó nígbà tí wọ́n sì bọ́ sínú ọkọ̀, afẹ́fẹ́ dá. Àfi tó o bá bọ́ sínú ọkọ̀ tí Jésù ń pè ọ́ sí yẹn. Má gbàgbé, mo ti bá wa sọ̀rọ̀, dúró kò yè, dúró sínú ọkọ̀ yẹn. Má máa sá kolobá kolobá káàkiri. Má sá lọ síbi tí ò sí ààbò, má lọ síbi kankan. Ọ̀dọ̀ Jésù